Ẹ wo gbogbo iCloud Mohbad, ẹ wo everything, ẹ wá sọ pé wo ò ní bá yín jà, mo máa bá yín fà á náà. Tí Naira Marley fi lè dúró pé kí bàbá Mohbad bá ṣe tán, tí justice bá ti tán, tẹ́fìtì bá ti tán, ẹ wá bá mi, kẹ wá gbowó. Ẹ wá sọ pé kò sówó, owó wà náà. Gbogbo nǹkan tí Mohbad ṣe lẹ̀, kí ló ń pè náà, doctor, kí ló ń pè bọ̀bọ̀ olórin yìí, rán mi létí ẹjọ́.
Ó Chike, Chike.
No, Chike kọ àyẹn, mo rí ní Chelmsford.
Ẹ èwo ni?
Ẹ no, bọ̀bọ̀ Small Doctor, yeah.
Ok.
Ìgbà tó pe Small Doctor, Small Doctor ń sun ẹkún ni. Ó ní because nǹkan tóun mọ̀ léni lórí Mohbad, tóun bá sọ, ilẹ̀ máa mì. Ìgbà tó pe Wande Coal, tí Wande Coal faraya pé ah, òun sì lórin pẹ̀lú Mohbad, tó faraya, tó jáde lọ́jọ́ kan, tó sọ̀rọ̀ báyìí, gbogbo industry shake. Kí ni wọ́n sọ? Wọ́n náà wọ́n ní promote orin ẹ̀ tí ò bá gbẹ́nu kúrò lórí Mohbad. Ẹ wá ń sọ yìí pé nǹkan tó pa Mohbad ordinary ni. It's not just ordinary. Ṣẹlẹ̀ àwọn tẹ́ ń bá deal, ó wà, they are in this social media tá a wà yìí, wọ́n ń deal pẹ̀lú everybody, wọ́n ń deal pẹ̀lú. Ok, tẹ́ bá wo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní 4 weeks or 5 weeks ago pé wọ́n tẹ ẹnìkan nídìí, ṣé ìyẹn ló pa Mohbad ni? Ṣé ẹ rí i pé line of disgracing people làwọn ilé wà fún? Wọ́n ṣe fún bàbá Mohbad, wọ́n ṣe fún Gòrẹ́sì, wọ́n ṣe fún Yọ̀ọ̀kì, wọ́n ṣe fún Ọláìdé, wọ́n ṣe. Ṣé ẹ rí i pé gbogbo àárín yẹn, pé the people that are supposed to be actually looking for justice, wọ́n dẹ̀ gbé agolo lé wọn lọ́wọ́? Tó yẹ kó gbé ìlù or fèrè lé wọn lọ́wọ́, ó gbé agolo, ó wá ń ṣe páńpáńpáńpáńpáńpáń. Àwọn náà dẹ̀ mọ̀ pa agolo ló wọ́n lù.
Ẹ lẹ́ǹtì lẹ́ǹtì lẹ́ǹtì, ó rí nǹkan tó ń ṣe fíìmù ni wọ́n gbé case lé mi lọ.
Ẹnu kò tí ẹnu títí ń sì ń bọ̀.
Wọ́n fọlọ́pàá wá nǹkan tí ò sọnù. Wọ́n fọlọ́pàá sódà mi ò ní focus sórí, mi ò ní focus sí ìjà tá à ń jà. Ah, wọ́n fi pé àwa mọ gbogbo nǹkan tó ń ṣe. Wọ́n fọlọ́pàá lé mi tí mi ò ṣe nǹkan kan, kọ́kọ́ fún mi ní case yẹn, kémi máa dì pẹ̀lú ẹ̀, kí n má lè rántí ọ̀rọ̀ Mohbad.
Tó ń ṣe.
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ẹ lẹ́sàtò.
Ọ̀wọ́n náà sáré kiri sìn. Àwọn náà lè yọjú sí court tí wọ́n lè respond sí petition tá a wá gbélé wọn lọ́wọ́ sìn. Ẹ̀yin àtọlọ́pàá yín, ẹ máa ṣẹ̀wọ̀n on my watch, wàláì, on my watch. Lórúkọ mi tẹ̀tẹ̀ fọlọ́pàá try láti gbé mi yẹn, gbogbo yẹn ti ṣiṣẹ́, ẹ ti tẹ́ ẹ lèmi. Mo sọ bẹ́ẹ̀, mi ò fi gbéraga bẹ́ẹ̀ tí ẹ kọ̀ gánu sí mi yẹn, ibi tẹ́ ti fuck up nìyẹn. Ṣèbí mo ti petition yálà ìyá yín àti ọ̀gá ọlọ́pàá yín, òun lè ẹ lè respond nsìn. Ẹ̀yin saboteurs tán rán síta láti wá rí i pé Mohbad ò get justice. Ọmọ, continue jàre, mò ń gbádùn ẹ̀, continue.
Yeah. So, if I try to make people understand in the sense that àwọn kankan wà tó yẹ pé some people don't really understand the game of this justice. It's a game. Wọ́n lo draft of everybody ni. So ibi tí kálukú bá jẹ sí, a ò pé, "Ah, let me support this person." Wọ́n ṣe máa bú lágbájá, "Ah, èmi àti lágbájá ti ní one night stand rí náà." Wọ́n ṣe máa bú lágbájá. So nǹkan tó ń ṣe àwọn most of people nìyẹn. O mú láṣìírí lọ́wọ́ lágbájá, ah, ah, ẹni yìí ti rojọ́ lágbájá fún mi rí, ah, ó dẹ̀ lọ, ah, ó ṣe máa ṣìṣe báyìí. So gbogbo nǹkan tó ń ṣe àwọn most of the àwa dẹ̀ mọ̀ gbogbo ẹ̀, because gbàtí justice bẹ̀rẹ̀, people were so excited. "Oh, irú nǹkan báyìí ṣẹlẹ̀ Nàìjíríà. Oh my God, justice for Mohbad. Oh my God." People were just overwhelmed about everything. At the end of the day, ṣé mọ̀ pé àwọn tẹ́ ẹ̀ ń bá deal, wọ́n ti mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, wọ́n ti gbogbo script yẹn ti wà ńlẹ̀ ni pé, ah, ìgbà tó exhume Mohbad, they didn't think pé kíní máa go viral. Even bàbá Mohbad gan ọmọ pọ́nmọ ẹ̀ gan ó ganu ayé. Ìyàlẹ́nu ló jẹ́ fún màá yẹn, number one. Ìyàlẹ́nu ló jẹ́ fún àwọn public of the citizen of Nigeria tó ń fight for justice. Bó ṣe wá rí àwọn eruku kan wà tó online, let me tell you, don't ever, ẹni tó bá ti wà tó ti ṣe boy boy fún artist, they are master manipulator. Wọ́n máa manipulate nǹkan ni because they are hypers. Wọ́n máa ń pè wọ́n ní hypers, wọ́n máa hype nǹkan ni.
And this person is among of them. Nǹkan tó bá máa jẹ́ two, ó máa kó lè pè ní 10 because owó tó fẹ́ gbà lọ́wọ́ artist. So these are the things that pé people don't really understand. He has been in the game. Àwọn tó wá láti Odua Nation, ìgbà tó Odua Nation àbí Odua Tel àbí kí ni, I said it yesterday, ìgbà tí gbogbo ẹ̀ dàrú tó fọ́ lójú, ṣe mọ̀ pé most of them came from there. Justice for Mohbad was just is a newborn baby tó yẹ pé ó yẹ kó nurture, kó treat ẹ̀ ká lè gba justice. Ìgbà táwọn olórí burúkú gbogbo wọn tó yẹ pé they know ìbàjẹ́ tó ṣe nínú bó ṣe ń dà nǹkan rú nínú movement wọn, ìgbà tó dé Justice for Mohbad, ó bẹ̀rẹ̀ sí máa manipulate. Ah, kí lẹ wá ṣe mí báyìí? Kí lẹ wá ṣe mí báyìí? Èmi team kinní kan. Ibi tí gbogbo ẹ̀ ti bẹ̀rẹ̀ nìyẹn. Nobody have team before. Everything was just because Mohbad, Justice for Mohbad was just a newborn baby. Everybody follow pé okay, báwo la ṣe máa gba justice? Ta ló pa Mohbad? Ìgbà tá àṣírí yẹn fẹ́ tú, tó ní lágbájá báyìí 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 bó ṣe ṣẹlẹ̀ lélẹ̀, àwọn ẹnìkan dé online. Kí ni wọ́n kọ́kọ́ gbé wá ń gbà yẹn? If you guys can remember, wọ́n kọ́kọ́ gbọ́rọ̀ ẹ̀ as Hamzat Oríyọmí. Hamzat Oríyọmí was warned. Kì í ṣe pé máa yẹn ò fẹ́ ṣe. Kì í ṣe pé kò fẹ́ ṣe, but this man was warned because báwo lẹ ṣe máa bombard social media máa yìí, and you understand how people will react pé ẹ nǹkan tẹ́ fẹ́ ṣe kíní kan. This man was sabotaged from left and right. How much more ẹ̀yin tẹ́ wà lórí Justice for Mohbad? Ṣe é rí bó ṣe gbòyìn mọ́lẹ̀ ẹ wá? Okay, let me not put you guys through. Oríyọmí did not decide pé, ah, ó kọ́kọ́ gba kíní yẹn wọlé náà. Ibi tó ti ráyè mú African TV, ọ̀rọ̀ NGO yìí náà ni. Ọ̀rọ̀ NGO yẹn, Benefit Boy ti kọ́kọ́ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó mọ ó tẹ́ bá wo, máa lọ wá fídíò, first video ẹ̀ jáde, ó máa fi ń ṣe background. Ó kọ́kọ́ gbé wá pé footballer lòun. NGO ẹ̀gbọ́n ẹ̀ ló kọ́kọ́ fẹ́ lò. Kí lorúkọ ẹ̀ náà? Skripo àbí Skripa àbí kí lorúkọ bọ̀bọ̀ yẹn? Gbogbo ẹ̀ làwa ti mọ òjé tó fẹ́ lò ń gbà yẹn, torí he has already know in and out bó àwọn ṣe fẹ́ plan gbogbo kìíní. NGO yẹn ni wọ́n kọ́kọ́ gbé wá, but African TV ò wọlé dáadáa. Kánò wọlé dáadáa ni pé ilẹ̀ ń yọ̀ o, pé àwọn tóun fẹ́ lọ bá deal yìí, ilẹ̀ ń yọ̀. I believe by now gbogbo nǹkan tí African TV finú ẹ̀ pè jáde pé we will do this, we will do that, we will do this, we will do that, òun finú ara ẹ̀ sọ. Lóòótọ́ owó lè má sí, but àwọn tó ń ṣe gbogbo ère tó wà ní Ìkẹjà lénìí, ṣe bá àwọn NGO kan ni. Àwọn tó ń ṣe ère Abíọ́lá, ṣe bí NGO kan ni. Àwọn tó jẹ́ pé Abíọ́lá ti ràn lọ́wọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣe báwọn ló gbé ère Abíọ́lá yẹn síbẹ̀. Kì í ṣe gbọ́ governor kan ló kọ̀ dìde pé ó yá, ẹ lọ ṣe ère. And this is number one thing tó yẹ pé when tí nǹkan bá ti ń hot, ta dẹ̀ rí pé a ní star ní Ìkòròdú. Ó kẹ́ ẹ sọ fún mi, tẹ́ bá dé Ìkòròdú, ṣe rí any sign of justice, any rí any sign of Mohbad? By now ó yẹ kí ère Mohbad ti wà ń bẹ̀ yẹn, kí government kó ti certify ẹ̀ pé yes, àwọn ọmọ ń pa Mohbad. Ẹ̀ dẹ̀ jẹ́ kí irú nǹkan báyẹn lọ. Irú ère Mohbad yẹn yẹ kó wà bí as a young artist pé for life ó máa rí pé Mohbad, ah, àwọn, ah, ní ṣé ẹ̀ kí n rántí ni táwọn parents wa sọ pé, ah, 19 kìíní kan, ó ju bọ́ǹbù síbì kan, ah, Ọlọ́run ló yọ wọ́n, àwọn escape, àwọn ṣe gbá kìíní kan, ah, ibẹ̀ yẹn táwọn bá ń gbà bẹ́ẹ̀ ń sìn, nǹkan kan wà níbẹ̀ táwọn máa fi rántí. But this thing happened first time. Ọmọ kékeré yẹn, ẹ lè organize kẹtẹ gbé ère or kí wọ́n tẹ̀ ṣe status Mohbad síbẹ̀ yẹn pé we know this guy, ah, in so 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 year 2023, bọ̀bọ̀ yẹn ń kọrin, òun ló kọ ayé. It will become old school one. Orin Mohbad sì máa di old school, but kí lè fẹ́ fi rántí ẹ̀? Òun ni suggestion tí máa yí gbé wá ní pé okay o, it will be a time àwọn bàtà Mohbad wá fi sínú show glass, àwọn aṣọ ẹ̀, àwọn nǹkan kan báyẹn, àwọn ọmọ kéékèèké tá a rí pé abílẹ̀ ní, they are coming back to look pé artist kan wà tó ń pè ní Mohbad, àwọn ọ̀rọ̀ kan wà tó sọ ọ́ gbà yẹn. Can't you see Bob Marley? You people still go back to Bob Marley, everybody still go back to Fela.
Àwọn èèyàn sì máa ń padà sórí orin kí bàbá Ọlọ́run bá wa fún Ebenezer Obey ní ẹ̀mí gígùn àti Sunny Adé. Tẹ́ bá wo àwọn orin wọn, when you sit down, when you look at all these things, they are history, something tó yẹ pé you can go back and listen. Tó bá tiẹ̀ ń ṣe àṣìṣe kan, wàá jókòó, wàá àwọn yẹn máa fún ẹ. In fact, you don't need pastor to tell you. They will lecture you through their cassette. The same thing with Mohbad. Tí Mohbad bá sọ ń pa Wùmí lénìí, ìwọ gan tó bí ọmọ tọmọ tó fẹ́ lọ fún ọmọ ẹ níyàwó nílé kan, wàá kọ́kọ́ wò pé àìdúró ẹ jẹ́ kọ́kọ́ wọn ó dà, Mohbad yìí sọ̀rọ̀ kan bì kan pa lady kan, ó ti di old school ńgbà yẹn o. But tó bá dìgbà yẹn, everybody máa jókòó, máa listen pé wá ṣó ti rí bọ̀bọ̀ yìí, wọ́n pa ni o, they kill this guy, ẹ̀hẹ́, báyìí báyìí ló ṣe ṣẹlẹ̀, máa mú ìyàwó burúkú wálé o, ọ̀ má ṣe gbá wálé o. It will be an history something. But where is the legacy of Mohbad? Ibi tí gbogbo problem yẹn ti ṣẹlẹ̀ lélẹ́yìí, this is where the problem started from. NGO yìí náà ni, torí pé ó fẹ́ jalè, ó fẹ́ jí owó, ó fẹ́ jí gbogbo ẹ̀. And African TV came in a sense that okay, tálá lè lọ bá tó jẹ́ èèyàn tó jẹ́ Yorùbá tó lè bá wa ganu sí ọ̀rọ̀ yìí bó ṣe ń lọ. Remember bí mo ṣe ṣàlàyé, kẹ́ má quote me wrong, àwọn tó ṣe gbogbo ère tó wà ní Ìkẹjà lẹ́ni, tó wà ní gbogbo kínní, even èyí tó wà ní oríta Pẹ̀rin, èyí tó wà ní Mapo Hall, wọ́n sì ń bọ́ títí dè ní o. Tẹ́ bá lọ wo orúkọ ẹni tó ṣe, ọmọ bọ̀bọ̀ kan láti secondary school kan ló gbé idea yẹn lẹ̀ years ago, ó sì wà ń bẹ̀, ó sì ń paint ẹ̀. So where is Mohbad?
Lẹ́ǹchì sórí ti monument, ó bà ní kò tí bàjẹ́. Gbogbo idea African TV, mo ní ó bà ní kò bàjẹ́.
Ẹ bẹ mú mọ́ ẹ lọ.
Ṣé mo pé gbà tèmi wọlé, well, we started from the beginning, bẹ́ẹ̀ mi ò mọ̀ pé àwọn kan ti plant àwọn èèyàn tó máa da gbogbo nǹkan rú. I think that's the biggest mistake I made. That mistake, not knowing how mischievous Nigerians can be. Ṣé o mọ̀ pé ẹni tó pa Mohbad, ẹni tó pa Mohbad làwa ń lé kiri, là ń wá ń gbà yẹn?
No, now.
Àmọ́ pé wọ́n ti rán àwọn èèyàn síta. So benefit boy yẹ orí Westo mo ti pàdé ẹ̀. Ìjọ ta mention foundation báyìí, ìjọ yẹn ló takò mí bẹ́ẹ̀ ní pé bẹ́ẹ̀ nípa ti mọ́ra for the past 100 years tó dẹ̀ gbéná sórí. So
Ó fi ó gbé wá sí platform mi ìgbà tó gbé.
Kíní ẹ̀ ló shock mi, Ọlọ́run, kíní ẹ̀ ló shock mi pé ẹni tí mi ò morúkọ ẹ̀, mi ò bá sọ̀rọ̀ rí, a kò sọ̀rọ̀ foundation. Kí ni mo dẹ̀ sọ nípa foundation lọ́jọ́ yẹn ni pé wọ́n fẹ́ máa dáwó fún bàbá Mohbad. Mo wá sọ fún wọn pé ẹ ẹ̀ tí ì lè dáwó kankan torí àìtí register foundation, not to talk of pé bóyá account tẹ máa dáwó sí. So a wá síbí pé nípa ọ̀rọ̀ owó. So wọ́n wá nókè pé kán máa dáwó sí Wema. Ìgbà ni bàbá Mohbad wá gbé Wema jáde pé òun ní Wema Bank.
Wọ́n má bàa
Bí benefit boy ṣe dàrú nìyẹn pé
Ó ti yé mi, ó ti yé mi báyìí.
So anyhow, go ahead, go ahead. Bẹ́ẹ̀ no, nǹkan tí mo fẹ́ sọ, sorry, no, ẹ hold on, no, nǹkan tí mo fẹ́ sọ fún Lenchi sórí ti monument, ó yìí máa ṣẹlẹ̀, ti tribute, ó yìí máa ṣẹlẹ̀. Gbogbo nǹkan tí mo ní, tèmi bá sọ pé mo fẹ́ ṣe nǹkan, mo máa mú ṣẹ. Kò sí bàbá ńlá ṣọ̀pọ̀n ní anybody tó máa ní pé kó máa ṣẹlẹ̀. Ó kàn lè delay ni o.
Ó lè delay. Mohbad máa gba gbogbo ẹ̀.
Ó lè delay.
Ó máa gba gbogbo ẹ̀.
Irú owó tí mo ná sí court tàbí 9-10 million tó lù ẹ̀ ti waste lórí rádaràda kò bá ti ṣẹlẹ̀, but a máa recover, a dẹ̀ máa ṣe gbogbo nǹkan tá a la fẹ́ ṣe. Ìyẹn ti ṣọ́ọ̀jù. Tribute gan ó máa ṣẹlẹ̀. Legacy Mohbad yẹn ní Kòròdú o. Tí tó bá dẹ̀ lọ bọ́ba Kòròdú, tó bá ní ká máa ṣe, máa ṣe sílùú mi. Ibi tí mo burú dé nìyẹn. Tẹ bá nọsẹ̀.
Ṣé wo gbé South Africa president wá sí Imo State?
Nǹkan tí mo no nǹkan tí mo fẹ́ sọ fún wọn nìyẹn. Jẹ́ no, jẹ́ kó yé wọn, jẹ́ kó yé wọn, torí wọ́n lè wà níbi kí wọ́n máa gbọ́ wa. Let me speak it in English, take it to the four corners of the world. The monument of Mohbad under African TV conception will take place.
The tribute to Mohbad will be everlasting, taking place under the watch of African Television. If you refuse us to put the monument in Ikorodu, I'll put it in my village or where I live in Lagos. So you can't stop us. You've only delayed. You've only delayed the inevitable. Inevitable, for those who don't understand English. It must happen. It cannot be prevented. So ẹ má máa ṣe rádaràda tẹ̀ ń ṣe. Mohbad will get his legacy. Mohbad will get his monument. And I even boast to say Mohbad will get his museum. So you've just wasted your time, your money, and you've shown yourselves to the world that you're very wicked, evil people. Evil people using police to chase African TV to try and derail justice. So let's bring it on. Ó bà ní kò bàjẹ́. Thank you. Continue, Lenchi.
Yeah. For the fact that, thank you so much. For the fact that I did my own research, everybody may have an opinion, whatever. Yes. Wọ́n ní ìka ò dọ́gba. Mo dẹ̀ máa ń wo kíní yẹn pé, ah, ah, ẹ dúró náà. Wọ́n ní ìka ò dọ́gba lóòótọ́, but àwọn kan wà tó yẹ pé wó lẹ́nu wò lówó, àwọn kan lówó wò lẹ́nu. Àwọn kan wà tó yẹ pé wó lágídí, wọ́n agídí wọn nǹkan gidi wọ́n fẹ́ fi ṣe. But àwọn míì ní agídí bí àjẹ́, bí èmèrè. Kí ọkùnrin máa behave bí èmèrè, bí àjẹ́, chameleon. So at the end of the day, tẹ́ bá wo gbogbo kínní tẹ́yìn gan jókòó pé why tí gbogbo kínní ṣe ń lọ ups and down, ṣé a lè jókòó ká mẹ́nu pọ̀ pé okay, nǹkan tá a fẹ́ ṣe lélẹ̀? Ìdí tèmi ṣe máa ń sọ ni pé we have a lot of chameleon among us. So at the end of the day, ẹ wo bí tí ọ̀rọ̀ yìí wá dé dúró. Àwọn tí ò understand needs to understand, because sometimes they use this their English nonsense láti máa fi kóyàn lómi ọbẹ̀, because you guys need to hear it from the horse's mouth sometimes. Ẹ béèrè question. Tẹ́ bá béèrè question, ó máa make sense, because when you tackle some people online, sometimes people come for negative vibes. But if truly you are actually fighting for justice, your question should be more than what kill Mohbad? Kí ni nǹkan tẹ́ gbọ́n pa Mohbad? Nígbà tí Spending, okay, let me go there because I know where I'm going to. Mo sì máa touch Spending, touch Dìde Bami, touch everybody. So because these people, they actually have an agenda. The agenda is to sabotage anybody that want to collect justice for Mohbad. Òun ló ṣe di pé police tí ó dismiss kúrò nínú case justice for Mohbad, wo kì í announce fún yín ni, because it's like 1-0, 2-0, everybody ń gbá scores ńgbà yẹn ni. Tó jẹ́ pé police yẹn ó dídì wò pé, ah, who are the people going to Oriyomi? Ah, e don be like that. Na so this case go be wey dem don dey carry am go radio. Eh, make police come settle am now. E get as we go do am. Nobody is doing it. They needed a voice, which is Oriyomi. I may not expatiate on that, but I can give you guys an insight of what actually played in that area. Ìgbà tí máa yẹn bẹ̀rẹ̀ sí máa gba threat, ó lè má sọ ọ́, but wàá mọ̀ pé bí máa yẹn báwa náà ṣe gba threat ni máa yẹn náà ṣe gba threat. Ó bẹ̀rẹ̀ sí máa email máa yẹn, ó bẹ̀rẹ̀ sí máa text máa yẹn, and we found out pé Oríyọmí again himself, ó tún wá mọ̀ Ìyábọ̀ Òjó. So all these things now collaborated pé ẹ má ṣe, tẹ bá ṣe ìgbà kan àwo ìyá Mohbad lélẹ̀, bàbá Mohbad lélẹ̀, wọ́n kàn ṣáà dá gbogbo àárín yẹn rú. Ibi tọ́rọ̀ NGO yẹn ti kọ́kọ́ fọ́ nìyẹn, because Oríyọmí was standing as the pillar. Gbogbo wọn weak ńgbà yẹn. Gbogbo àti Oríyọmí kúrò mẹ́ báyìí, they now focus on African TV pé, ah, ẹni tó gbé idea yẹn wá lélẹ̀, tá a bá tètè da bọ̀bọ̀ irú kò ní make sense. And because they are, wọ́n kóra wọn wá láti from different places, so easy fún wọn láti destroy ẹnìkan. So èmi wo gbogbo kíní, I was just playing on my own, mo ń ṣe tèmi lọ́wọ́. I was just doing my own, not knowing pé irú nǹkan tó kan African TV náà máa kàn èmi náà. So ó gbé ọ̀rọ̀ yẹn wá sórí platform. Ibi tí mo ti kọ́kọ́ gbọ́ pé African TV was from Belgium. So I was just trying to do the research of pé, okay, let me assist, pé okay, let me even kémi náà tẹ̀ wádìí ẹni yìí. Mo rí pé system tí Wọ́n ń lò ní Belgium is actually different from the UK. So ìgbà tí mo rẹ́ni tó sọ pé ah, òun ṣe research lórí African TV pé UK lòun ti ń wo kinní yẹn, mo ní no, it's impossible, because Belgium ní system títí wọn, UK ní HRMC tó fi ń wo nǹkan, tó fi ń monitor gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ní England. So you cannot. So ó ṣàlò idea yẹn ṣá, ó jẹ lọ. So people buy those lies. Ibi tí gbogbo kinní yẹn ti dé nìyẹn because
Not some people, a lot of people bought his lies. A lot. Ó kó sọ̀yàn lórí gan. At that time, the shit was hot. Every night, everywhere. Ó kàn ń parọ́ lọ ni. Ẹni tí ò mọ̀ mí, ó tún gbé orúkọ tí ò ń ṣe tèmi, ó tún gbé lé mi lórí. Ó gbé orúkọ tí ò ń ṣe tèmi, bọ̀bọ́ kan tó ń jẹ́ Larry. Mo èmi gan, mo wá fi orí ẹ̀, mo wá lọ ṣe investigation yẹn. Ẹni yẹn ti kú. Mo wá lọ ṣe investigation. There's somebody called Larry kinní kan ṣá tó dẹ̀ ní some tó bá lọ Google business African
No, ó tẹ mo tẹ gbọ́.
tó bá Google No, no, hold on, hold on, let me tell you my experience. Sorry. If you type African TV, you will get a lot of African kinní kan, African TV Uganda, African TV Nigeria, African TV kan with me as pé African International. The bastard was relating me to Africa Independent. Ó wá sọ fún àwọn èèyàn pé èmi ò ń ṣe African Independent, which I never claim.
Television.
Ibi tó burú dé, ó tún lọ gbé ẹ, ṣé òun ló gbé logo African Independent jáde ni? Ó wá gbé orúkọ mi sí, ó gbójú mi sí ni. I'm like, how wicked can people be? Either you're wicked or you're completely illiterate not to understand that African television is different from AIT. AIT is African Independent. African Independent is different from African Television. We even distinguish my station with AFTV. I am AFTV since 2012. AIT is, báwo lè máa confuse AIT sí AFTV if you're not criminally minded or English wo mo fẹ́ lò, mi ò fẹ́ tà mọ́, complete illiterate. But he does not sound like an illiterate. So you can see that it was a deliberate attempt to mislead people to hate African TV and everything that African TV was doing. Wọ́n á máa pè mí ní AIT, ó wá lọ gbórin AIT jáde, ó wá sọ pé mi kinní kan lárí kinní kan. If I look into my research, I went and googled that company tó ń pè mí. Yes, there was a guy called Larry with completely different African kinní kan kinní kan tí yẹn ní tiẹ̀. Ó wá lè mí nìyẹn. Is that not wickedness? And he had every access to ask every question. If you want to know, ask. Tó bá tí n bá wá fún ẹ l'answer tó jẹ́rọ́, then you can go and show pé, ah, you said this, but that's not true. This guy was on that ranting everywhere, day and night, coming with 200 different accounts, manipulating people's mind. And you know lies can be very sweet. So a lot of people who were supposed to work with the concept of African TV, they fell for his lies. And I tell you, the day of reckoning is at hand, is coming. The day of reckoning for you, for all the evil you did, it will catch up to you. Ṣebí èmi ni, èmi ni, I'm still standing, still doing my thing, still fighting, voicing for Mohbad. You've only made the world to see how wicked and evil you are. That's all you've gained. You've gained exposing your illiteracy, your wickedness, your lying spirit. And that foundation issue. Ṣebí gbogbo nǹkan tẹ́ ní Africa TV máa ṣe, òun náà ní gbogbo ń lé kiri ń sìn. That's what your motherfuckers are doing all over the world. Now, when you can't catch the criminals or what killed Mohbad, you start arresting people falsely. You start arresting people trying to prove that you're doing something. It's a shame. It's a shame to be associated with those bunch of people called Nigerians. You're set. You're a disgrace to humanity.
Anyhow, Lenchi, sorry pé mo interrupt. Continue, sir.
Okay. It's I can't laugh. Sometimes when you see all these things, it's a pain. It's not like pain. It's not like how will I put it? It's a shame that in the age group tí bọ̀bọ̀ yìí wà, at the end of the day, it will be your turn. Wàá sì pé 70, wàá flashback. Gbogbo owó tó gbà ní Justice for Mohbad underground, mi ì fẹ́ kó mọ̀ pé mo ń gbowó. Ó yá, ìwọ ni kó gbà. Ẹ̀yà ẹ lọ wá ilé wa kó gbà. Pé ọ gbogbo yẹn la mọ̀, gbogbo yẹn la mọ̀. So many, many things that actually happen in this justice. There are some people, they've exchanged a lot of things for whatever they want, for their gain. So let me continue. DJ Bami là ń lọ o. We are going towards DJ Bami, but I want people to understand that there's no smoke without fire. Tí iná bá fẹ́ jáde, èéfín ló máa kọ́kọ́ rú. Èéfín yẹn gangan fúnra ẹ̀, ibo ló ti ń bọ̀? Ẹnìkan ti tanná síbi kan. So I always say this thing, karma is a bitch. Tó bá bẹ̀rẹ̀ báyìí, kò ní stop. So I keep on saying to people that actually think that, oh yes, kinní kan kinní kan, tí bọ̀bọ̀ tẹ́ ẹ̀ bá jẹ́ kí bọ̀bọ̀ ìgbà justice, tẹ̀ dẹ̀ ń follow wọn, tẹ̀ dẹ̀ mọ̀ pé kò sí ẹ̀ ní gain bẹ́ẹ̀ yẹn o, ẹ kàn feel pé, ah, why are they doing this to this person? Why are they doing? Ẹ béèrè pé, why are you involved in all this atrocity? Question tó yẹ kí n máa béèrè nìyẹn. If at all you can't ask it in public, ask that question in public, you can actually call this person to order, because it's like ó ti wá di, how will I put it, power drunk. You know, when you are drunk in inú òṣì, think about when you are drunk in òṣì, inú ìdọ̀tí, you know you are a chameleon, that there's nothing you can change now. O lè rí dúdú báyìí nísìnyí kó sọ pé red ni, and you can manipulate anybody, even àwọn tó jẹ́ ọmọ ẹ̀gan tí wọ́n á manipulate wọn to the extent that you can even manipulate yourself. Sometimes you doubt yourself pé, hey, oh my God o. So like I said, Oriyomi was fully involved. Like, yes, justice for Mohbad, justice for Mohbad is something that we can actually ali get. But táwọn kan ti wá involve. That's why I normally say that when you involve too much people and when you involve money in the terms of pé a fẹ́ gba justice, it will always collapse. Reason why, ẹnìkan lè dìde pé, ah, òun dá ₦2 kan lánàá, ah, why is it like that? Ah, kò yẹ kẹ́ sọ̀rọ̀ báyìí, ó yẹ kẹ́ dárúkọ mi. Ẹni tó dá ₦1 náà máa dìde, ah, ò ṣé ó yẹ kẹ́ pé lágbájá ni, èmi ló yẹ kẹ́ pé. Ibi tẹ́ ti máa rí pé gbogbo àwọn kìíní yẹn kọ́ bẹ́ẹ̀ sì máa ṣẹlẹ̀, abẹ́ sì máa dàrú. Like I said nobody should donate until we get justice. Then we will know how pé, ah, o ṣe ìwọ o jàjà yẹn dáadáa àti gba justice. Ah, I recognize yẹ o gba àgbà justice. Ah, I recognize lágbájá. Ah, wàá ṣeré, wàá ṣeré. Ẹ jẹ́ kí gbogbo yẹn ṣẹlẹ̀. At the end of the day, ẹ wá lọ ń fara yín wá, ẹ wá lọ ń fara yín wá, ẹ wá ń fara yín wá, ẹ wá ń fara yín wá, ẹ wá ń da nǹkan rú. So I want people to understand where all these things are coming from. Why are we driving long distance tó jẹ́ pé nǹkan tẹ́ ń wá ẹgbẹ́ yín ló wà ń bíbà? Àwọn ọlọ́pàá dúró tí wọ́n jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́ wò ó dá sí yín. Àwọn ti ní CTC lọ́wọ́, òun ni wọ́n ń kà lójoojúmọ́. Gbòkè lágbájá òkè lágbájá la fẹ́ arrest lẹ́nìí. Ẹ ó dà pé lè ti sọ̀rọ̀, eléyìí ò ti sọ̀rọ̀. Ẹ̀yin lè máa lọ bá wọn pé ṣe fẹ́ fridge, ṣe fẹ́ laptop, ó dà pé bàtà yín gan ti jẹ, ṣé ká ra bàtà fún yín, ṣé ká ra provision fún yín? Ẹ̀yin lẹ lọ ń bá wọn. Ṣe wá expect pé ẹ̀yin tẹ́ ń corrupt, tẹ̀tẹ̀ sọ pé fẹ́ justice, àwọn náà máa corrupt, they will be corrupt automatically. So nǹkan tẹ̀mí rí ni pé NGO yẹn ló dá wàhálà lẹ̀. I want to be NGO, I want to be this. I want ẹni tó gbé idea sílẹ̀, Ẹ ṣe kọ́kọ́ wò pé okay, ẹ jẹ́ kọ́kọ́ try eléyìí náà. You people did not try anything. Since then, from 2 years, ọ̀rọ̀ NGO yẹn lẹ́ ṣe wà. Kò tí ì sẹ́ni kan tó dìde pé, "Yes, I'm standing, NGO mi ready and I have cabinet, I have this."
Ẹ, ọmọ jẹ́ ń jẹ́ àìsí jẹ́ ń jẹ́ àìsí. Ṣé tó bá ronú dáadáa, ẹ ronú padà pé ìgbà tí wọ́n rí i pé gbogbo irọ́ tó ń pa mọ́ African TV bó ti tú pé kò ń ṣe African TV mọ́ ìgbé kalẹ̀ tí wọ́n wá, ìgbà tí Papano tó ti kọ́kọ́ unravel 70-30 pé bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí, tó ti educate wọn, tó wá rí i pé àwọn kan ti lọ ń ṣe NGO lẹ́yìn tí ò lọ, wàá rántí tó wá lọ ṣe PS Foundation nígbà yẹn. Gbogbo ìgbà tó yẹ kán sọ pé ó yá, African TV, ẹ jẹ́ ká try nǹkan tẹ́ fẹ́ ká ṣe o. Ó mọ nǹkan tó ń ṣe, Benefit Boy lọ wá unregistered NGO gangan gangan, no, registered but inactive NGO. Ó wá lọ gbé inactive NGO, ló wá fi gbá wọn pé, "Ah, eléyìí olórúkọ, ó ti wà ń bẹ̀ for years." Ngbà tá a ti ń pariwo náà, ṣẹ̀ṣẹ̀ lọ correct gbogbo illegalities tó wà lórí NGO yẹn. Wọ́n dìídì gbé yọ̀dí, wọ́n dìídì gbé jáde láti counter people from following African TV Foundation. Gbogbo history wọn làwa mọ̀, gbogbo ẹ̀. Wọ́n torí wa, wọ́n lọ gbẹ́bọ sóríta mẹ́ta, ẹbọ yẹn sì ló ń gbogbo wọn nú. Continue, my brother.
African TV, let me say something, sir. Ẹ jẹ́ kí n sáré sọ àwọn, ẹ jẹ́ kí n chip in díẹ̀ ní àárín yẹn. Ṣe rí ẹ̀ in tí African TV gbé lọ́wọ́, the same thing ni Yomi gbé lọ́wọ́, ó kàn yàtọ̀ díẹ̀ ni. Ìyàtọ̀ bẹ̀rẹ̀, African TV sọ fún wa yìí pé àwọn ní foundation, ipò òkè Wùmí, tó bá lè ṣe DNA, tí DNA yẹn bá positive, mo máa fún ẹ ní ₦10 million. Ṣé you get o? Which we now look into African TV appearance that, ah, is this so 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 person look like somebody that have ₦10 million in his account? Ibi tá a ti mistake nìyẹn o. Okay, ẹni tí à ń wò yìí kò ní nǹkan tí wọ́n sọ pé òun ní lọ́wọ́ yìí, kò ní lọ́wọ́, irọ́ ló ń pa fún wa. We started dragging African TV then. Now Yomi came with the same thing, say that he have NGO, but the NGO ti Yomi, òun náà ní anything lọ́wọ́, òun wá ń gba owó lọ́wọ́ public láti fi fund NGO yẹn lórí irọ́. Now we don't even try African TV own at all, but a kàn look ibà ẹ, ẹni yóò ní nǹkan, kò tó nǹkan tó ń pe rẹ̀, àdàgẹ̀ àdèyọwọ́ ẹ̀ kúrò bọ́. Ẹni tí ó gbé wá tàbí gbà ókè o, bẹ́ẹ̀ ni o, ó dẹ̀ wá láti wá fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ. Bàbá ṣe ń label African TV, bẹ́ẹ̀ náà ló ṣe yẹ, the same thing ló yẹ ká fi máa label Yomi. A tún wá lè mẹ́ràn label African TV torí African TV ò gba owó lọ́wọ́ anybody. Ìwọ tí African TV bá gbowó lọ́wọ́ ẹ̀, ò lè bọ́ta kó wá sọ pé, "Ah, mo san owó, I paid money to African TV." That is why tí mo fi gbé topic yẹn wáyé pé African TV, if you can do it for us, we need to petition DJ Bami or anybody individual. If you know you're ready, if you know you are looking for justice, please, let's petition DJ Bami. Let's arrest DJ Bami. Even if you can form a group, ẹ lè form group.
Bíntín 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 Ẹ má fọ̀rọ̀ jù. Bíntín, get his name, his address, and you will hear within a short time pé petition ti jókòó and nobody is donating anything. Sórí àwa alọ́hun tábà lówó tó jọ yín lójú, alọ́hun wọn tó tún lówó ju àwa lọ. Àwa dẹ̀ lówó tó jẹ́ pé a lè fi ra ticket, a lè wọ Naija anytime, a lè fi petition on our own láì gba ṣíṣì lọ́wọ́ anybody.
Tọ́lọ́run bá ní pé owó yẹn pé ó ti ga jù, ṣèbí Lẹ́ǹtì dé yẹn na my brother. Ẹ jẹ́ ń já yín sí, ọmọ ìyá mi gangan ni Lẹ́ǹtì. Nǹkan tí ò yé most people nìyẹn. Ẹ mọ wọn tó mọra wọn lórí J4M. Ọmọ ìyá mi, ẹ̀jẹ̀ kan náà, ìlú kan náà, èdè kan náà ló bá tán. Sòkè tó máa forí sọgi, tówó mi ò bá ga débẹ̀, owó Lẹ́ǹtì ga débẹ̀, títí ẹ̀ ò bá ga débẹ̀, bá tún fún lọ orúkọ, àwọn orúkọ kan tó yẹ pé real justice fighters, tó jẹ́ pé wọ́n fẹ́ carry justice fún Mohbad yìí. We are ready to spend everything that we have. Gbogbo ìta ti ṣe àna bàbá Mohbad in court, ṣẹ́yìn lẹ́dá ẹ̀dá ṣíṣì. Bàbá Mohbad gbé alọ court, ṣẹ̀dá ẹ̀dá ṣíṣì. Yomi fi ọlọ́pàá lé wa, kò rí ṣe, ṣẹ́yìn lẹ́dá ẹ̀dá ṣíṣì. So ẹ jókòó kẹjẹ́ kan tọ́lọ́run ti yàn kan ṣiṣẹ́ tọ́lọ́run fún wọn. Àwọn tọ́lọ́run ti yàn, ẹ jẹ́ kan ṣiṣẹ́ tọ́lọ́run fún wọn. Ẹ má máa ṣe fákàfìkì, ẹ kàn ń lé sán ni, ẹ lè mú nǹkan kan jáde. Ẹ máa lé àwọn tí tó yẹ kẹ́ lé, ẹ máa ẹ fi ẹ wo ṣe mọ́ tí n bá ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ báyìí, ebú máa wọnú ẹ. Lẹ́yìn continue kí tó bẹ̀rẹ̀ sí ní bú èbú, continue jọ.
Mo rí pé àwọn ẹlòmíì ṣẹ̀ṣẹ̀ ń join ṣẹ́gẹ̀t. Ẹ káàárọ̀ ẹ jàre. The reason why ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ sà.
Yes.
Ṣé ẹ̀ ń gbọ́ mi? So kọ́tẹ́mi sọ ni pé a ní láti petition lára àwọn ẹni àwọn ọlọ́pàá ń wá dé báyìí ti wà lára ready lè stop ara yín láti petition nìkan.
À ń gbọ́ yín dáadáa, à ń gbọ́ yín dáadáa.
Ǹjẹ́ jẹ́ káwọn ọlọ́pàá ṣiṣẹ́ wọn.
Network lady yẹn ò clear o. Network, madam, ẹ bọ́ síbi tí network ti da.
Network yìí ò dáa o.
Network yẹn ò lọ. Ẹ tẹ bá ń gbọ́ wa, ẹ bọ́ síbi tí network ti da.
Ah, ló ṣe ń ẹ drop mi, drop mi, máa padà.
Network yín yẹn skip. Ó. Now, ṣe rí nǹkan tí lady yẹn sọ, ó ní pé ẹ má wulẹ̀ dààmú ara yín, ó wà lára àwọn tọ́lọ́pàá ń wá. DJ Bami wà lára àwọn tọ́lọ́pàá ń wá for how many months, for how many months, for how many weeks, for how many years? Àwọn ọlọ́pàá wo ló ń wá? Níbo ni wọ́n ti ń wá? Ibo lẹ ti gbọ́ information yìí pé wọ́n ń wá? Só sọnù ni tí wọ́n bá ń wá tí wọn ò rí, why tí wọn ò declare wanted? Tẹ bá sọ pé ọlọ́pàá ń wá.
Ẹ Bíntì.
Yes, sir.
Yeah, àwa sì ń sinmi lọ́wọ́, àwọn bá a ṣẹ̀ṣẹ̀ dé ni, so tá a bá ti resume ṣiṣẹ́ báyìí nísìn, àní ráyè for like another week. So now ká tètè sọ̀rọ̀ tó wà lẹ́nu wa before DJ Bami or not DJ Bami, ó wà ní CTC. Àwọn èèyàn skip àárín yẹn because people don't really understand. Regardless of that person, òun ló mọ much nípa Mohbad, even to the extent pé bàbá Mohbad gan ó sì ń jẹ ìrora dè ní eléni. Gbogbo àwọn tó ń bá Mohbad ṣiṣẹ́, gbogbo wọn ló ní ọ̀rọ̀ láti sọ, but most of them, wọ́n shut wọn down. So kíní yìí deep gan to the extent pé ọ̀rọ̀ tó ra sọ lè ní pé DJ Bami, wọ́n máa wá bó ṣe máa sabotage gbogbo ọ̀rọ̀ yìí lénìí. Ìwọ lọ kọ sílẹ̀. You will just find one platform, start talking rubbish, because you did not even make an intention to make people feel pé bó ṣe ń lọ lélẹ̀ or nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀, but we just want people to understand pé ibi tí gbogbo nǹkan tó ń fi bo everybody lójú, ibi tó ti ṣẹlẹ̀ wá lélẹ̀, ọ̀rọ̀ NGO.
Kí inquest kó tó ṣẹlẹ̀, kó tó pe DJ Bami wá, DJ Bami òun ló kì í ṣe pé wọ́n drag ẹ̀ lọ́bẹ̀, wọ́n pè wá sí station ni. And kì í dẹ̀ ń ṣòun nìkan, wọ́n pọ̀. Ìgbà tí gbogbo kálukú dẹ̀ ń kọ petition ti tó dẹ̀ ń kọ, sorry, tó dẹ̀ ń kọ statement tiẹ̀, tó dẹ̀ ń kọ statement tiẹ̀, ọ̀rọ̀ tiẹ̀ ló yàtọ̀, kò parọ́, ó tún sọ nínú inquest náà. Òun ni statement mi ṣe sọ pé ẹni tó bá máa bully èèyàn nínú one year yẹn, ó bully èèyàn for 9 months, ó wá kú ní 11 point kìíní kan months, pé ó kú one day, ó wá kú. Ọlọ́pàá mọ nǹkan tí wọ́n ń ṣe now, they are not stupid. Wọ́n ní case ọ̀tọ̀ nìyẹn, but ikú wo ló pa Mohbad? Kí n bá béèrè lọ́wọ́ gbogbo àwọn tó wà online lénìí, nobody can say one thing. But kí ni gbogbo yín ń dúró sórí online fún látàárọ̀ títí dalẹ́? Ẹ béèrè ikú tó pa bọ̀bọ̀ yẹn. Ẹ máa rojọ́ látàárọ̀ títí dalẹ́ o, nothing will come out of it. Òun mo ṣe sọ pé ibi tí wọ́n ti ń fi nǹkan bo everybody lójú ní ọ̀rọ̀ NGO yìí. Àtà ló lè ṣe, ó yá, máa dáwó wá, wá mú owó yẹn wá, prolong yẹn for 6 months fún yín. Ah, ok, kì í ṣe lágbájá kọ́ ló máa ṣe, gbogbo month yẹn ṣe máa lọ nìyẹn. So mo ń try láti jẹ́ kí àwọn èèyàn understand pé Mohbad will get justice no matter what.
Ẹ Lẹ́ǹtì, Lẹ́ǹtì, má bínú. Ẹ, ọ̀rọ̀ lady yẹn ò padà abẹ tó bá ń gbọ́ mi. Ṣe rí approach tí lady yẹn gbé wọlé, mi ò fẹ́ sọ pé ó bad, kò dẹ̀ wà completely nice. Now, bóyá nǹkan tá à ń sọ òye, let me explain to that woman.
Ẹ má African TV máa parọ́, ẹ má ẹ jẹ́ ń sòótọ́ fún yín. The woman come with another intention of making things pé ẹ má wulẹ̀ ṣe kíní kan. We know where
Ẹ má ṣe wàhálà, ẹ kẹ́ sílẹ̀ fún ọlọ́pàá.
We know where it's coming from, most of the things.
No, but no, let me you see, for the purpose of those listening, this is the fact. If we petition DJ Bami or any party, we are not doing the job. Our own is to tell the police, based on this evidence and this evidence, as concerned citizens, we want you to investigate this person on what's on the CTC, on all the things that we have that we'll present to the police. Police would have to do the job, not us. We are not going with the police to take pictures and videos. We're not running investigation on our own and doing kangaroo public relations. We're not doing anything like that, madam, if that's where you're coming from. So anything we do is legal and it's submission to the police to compel to compel the police.
African TV, African TV, African, ṣé wọ́n ní wọ́n fẹ́ gbowó lọ́wọ́ wọn ni?
Yes.
No donation.
Ẹ ẹnìkan wèrè kan wà nù comment section tó ń type látẹ̀kọ́ pé his own money belongs to some kangaroo. Nobody is asking you for money here.
Nobody is asking for money.
Nobody is talking about your money.
See, It's how
This is how you know. This is how you know those that are planted or those that really have no brain at all. People are talking about positive way forward, and they are telling you clearly that they don't need public money and they are condemning public donation. But you are here showing your ass to let people know that you are gullible. Your spirit has been sold. Because nobody's asked for anybody's money. Nobody's planning to ask for anybody's money. As a matter of fact, we're condemning public donation, but you are here showing your grandfather's stupid ass. So continue, Lenchi.
Africa TV.
Leave them.
Hold on, sir.
Yes.
Mr. Lenchi, kẹ́ ẹ tó continue, ẹ jọ̀ọ́. Ṣẹ́rí, ẹ jẹ́ kí n sáré make it clear fún àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń join. The reason we open this show this morning was because of DJ Bami. Because gbogbo ẹni tó lọ sí inquest tí wọ́n ti pè ló sọ̀rọ̀ pé DJ Bami know about it, DJ Bami know about it, and nobody to petition DJ Bami. Now mo wá ń sọ yìí pé I need the individual or a new group tí wọ́n lè petition DJ Bami without coming on public to come and ask for any money or without working with council.
Bí tí ìwọ gan ti ń go far, bí tí ìwọ gan ti ń go far, group wo ló ń wá? You don't need any group. Mo máa sọ fún ẹ, o ò need the group kankan. When somebody say they are ready to do something, ah, stand on your words. No group. Group máa ń dá wàhálà lẹ̀, group máa ń cause a lot of havoc. Ṣé o mọ̀ pé delay tó ṣẹlẹ̀ ní Justice for Mohbad, gbogbo group underground ló fa gbogbo nonsense yìí, because they are not truthful to yourself.
Yọ group ọ̀rọ̀ tó ń sọ yẹn, kó yọ group yẹn kúrò ńbẹ̀.
Even Lenchi, inú group ẹni wọ́n máa ti rán àwọn spy wọn, wọ́n máa rán àwọn mole wọn.
No, No sir, no, ẹ máa gbọ́.
Wọ́n máa rán wọ group ẹ, ò ní mọ̀.
Mi ò mí Mi ò mí ní pé mo fẹ́ wà nínú group. Kí wọ́n ṣe fún wa ní mo mí o.
Ṣó ò rí bó ṣe ṣe Ṣó ò rí bó ṣe ṣe bọ̀bọ̀ tó wà ní Kaduna yẹn ni? They will plant everybody, anything tó wọ́n lè ṣe wo, they will do it. So when you are talking, mama sọ pé group, we don't, nobody need group here. Tó bá mọ̀ pé o ní onífẹ̀ẹ́ justice, pé you want Nigeria, sórí Nigeria bó ṣe rí báyẹn bí tí kí ni mo sọ fún ẹ nígbà tí traffic, kí ni driver mi sọ? Ó ní, "Ọ̀gá, tí n bá jáná, tá a bá fẹ́ rí inú ìwé, ó máa ṣe kí ẹ ti jẹ gbèsè.
Ó lè jẹ gbèsè ní ẹgbẹ́ máa sanwó.
Mo ní so Nigeria is stepping up. Mo ní nǹkan tẹ́mi fẹ́ máa rí lélẹ̀. Let me tell you, gbogbo ẹni tẹ́ wà lórí internet, ẹ máa you people think pé a ní darúgbó. We will get to that age, but most people will regret, and some people tó jẹ́ pé they actually work towards pé, ah, Ọlọ́run má jẹ́ ní, ẹ má jẹ́ ní ẹ̀sìn èèyàn lọ́rùn ọ, ẹ má jẹ́ lóòkó èèyàn lọ́rùn. Ṣé ẹlẹ́yìn tẹ́ disappoint Mohbad, ẹ ti lóòkó èèyàn lọ́rùn náà. So if you people will get to that stage tó yẹ pé ẹ máa jókòó pé, ah, kí ni mo tẹ involve ara mi fún Nàìjíríà gan-an? What have I done? Ṣẹ́rí eléyìí tí mo ń ṣe yìí, because I know I will still come back to Nigeria. Màá ṣe, èmi gan á sì jókòó pé yes, at least àwọn ọlọ́pàá tó máa ń gba owó ní títì, tá bá tẹ̀lé ṣe yẹn, ká eradicate àbí ká yọ wọ́n kúrò nínú gbogbo level yẹn, ká kó bá wọn, ká mọ̀ wípé ibi tá a ṣiṣẹ́ dé lórí justice for Mohbad yìí. Now they want to use Mohbad láti máa fi ta yín. Àwo ready láti fi ta yín. Tó bá yẹ pé within 6 months kí Mohbad gba justice, ká dẹ̀ mọ̀ pé gbogbo ẹni tó bá máa ní irú the same issue, they will now look for you people again pé àyìn bẹ́ẹ̀ ṣe bá Mohbad gba justice, ẹ jọ, ọmọ mi ní problem bí kan. Báwo ni Brekete ṣe bẹ̀rẹ̀? He started from one ìgbà tó ó sọ story ẹ̀, ìgbà tó wà ní tó ń ṣe law, tó ó ṣàsọ story yẹn. Ibi tágbára ẹ ti jáde nìyẹn. He channel all his energy pé, ah, if you can do this to me, I can actually become a lawyer to do this. He's a lawyer. Lawyer náà lòun náà, ó náà lọ kàwé nítorí pé gbogbo nonsense tó ń ṣe fóun. So if you people try to get justice for Mohbad, nǹkan kan sì máa ṣẹlẹ̀ Nàìjíríà tó pé they will trace you people pé, ah, àwọn tó gba justice for Mohbad lélẹ̀, ẹja lọ bá wọn. Things can happen from there. Báwo lẹ́ EndSARS ṣe bẹ̀rẹ̀? EndSARS bẹ̀rẹ̀ láti orí ẹnìkan náà, ó dẹ̀ lọ káàkiri. But why justice for Mohbad ẹ wá fi ń ta yín? So when we are talking about some people actually have genuine love for Mohbad, kí bọ̀bọ̀ yẹn gba justice, kí everybody lè lọ sinmi, ìṣẹ̀lẹ̀ kan sì máa ṣẹlẹ̀ Nàìjíríà tó yẹ pé they will still trace you guys. Ṣe pé tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ Nàìjíríà, ṣe pé wọ́n máa pe gbogbo yín tẹ̀ wá lórí íńtánẹ́ẹ̀tì ni? Because wọ́n mọ̀ pé, ah, ẹ má pè wọ́n o, olórí ibú ni wọ́n o, kíní kan kíní kan, bó ṣe dá kíní justice for Mohbad yẹn rú. So why can't we put the good name back onto this getting justice for Mohbad? Kò lè now, ilé ayé ò lè now. I don't know what people are. Ẹnìkan á fẹ́ ṣe, ẹ jẹ́ kẹ́nìkan ṣe tẹ́wọ́n àdé lè ṣe. Then you people, if you know you can do it, ẹ jáde kan gbẹ fẹ́ ṣe, then no big deal pé ẹ ń fa ilé lọ́pàá, ẹ ń fa ilé lẹ́sẹ̀, ẹ ń ṣe kíní kan. Enough of all this bullshit. Mo sì máa ń sọ, we don't need all this kíní kan. If you truly pé ọ̀nà tó máa lead sí justice, let us take that road. It's so simple. But torí pé chameleon pọ̀ nínú kínní, you people cannot see where the problem is coming from. So when you are recruiting this, recruiting that, ṣí username fún eléyìí, ó yá, lọ gbé fún ọmọ ìyá mọ̀dí kó sọ̀rọ̀, wọn a máa lo username yẹn lọ, gbogbo ẹ̀ làwa mọ̀. So we can't fall for all those nonsense. So removing all these things from justice for Mohbad, we need clarity. Mo sì máa ń sọ, when the moment you start seeing clarity, ẹ máa rí ibi tí mistake ti ń bọ̀, because there are some people standing pé láyé sẹ́, this justice will not be served. Àwọn kan dúró pé láyéláyé, àwọn ọlọ́pàá tó ṣì wà ń bẹ̀, òun làwọn ṣì máa lò. So many many things. Òun lọ̀rọ̀ tí mo béèrè lọ́wọ́ Bíntín last time: don't put people in your whatever plan tó o bá trust wọn, because people can change today. Tó bá rí ìbàjẹ́ lọ́wọ́ mi, Bíntín, I want you to come outside and let people know pé Lenchi o, èèyàn burúkú ni. I always tell people like that. Ìgbà tí mi mú nǹkan èèyàn mọ́ tèmi, What I will say, that is what I'm standing on. Justice for Mohbad is totally, in fact, everybody mọ̀ nǹkan tó pé àbọ̀bọ̀ yìí ó jẹ́ ìyà lọ́wọ́ àwọn people yìí. So why are we playing games on each other? Tẹ̀dẹ̀ mọ̀ pé òótọ́ ó wà níbi tó òótọ́ wà. Why do you think they take Baba from Brekete lẹ́ẹ̀mẹ́ta? Why tó ṣe parọ́ pé ilé bàbá jóná tí ilé bàbá yẹn ò jóná? Why tó ṣe parọ́ pé bàbá ní high blood pressure? Why tó ṣe sọ pé bàbá ní to lọ sign DNA? Àwọn nǹkan báyẹn kẹ́rí pé why did they do that? Tí bàbá yẹn ti lọ wá, ó ti lọ seek help níbì kan, ẹ wá ń fi ọgbọ́n gbé bàbá yẹn kúrò just to delay justice. At the end of the day, gbogbo nǹkan tí wọ́n panupọ̀ pé wọ́n fẹ́ ṣe, ṣé wọ́n ṣe? Toxicology result, òfo ni wọ́n bá ń bẹ̀. Autopsy, òfo ni wọ́n bá ń bẹ̀. Ẹ sọ gbogbo kinní yẹn mọ́ tí ò bá dùn yín, tí orí ò bá máa ta yín pé ẹ dúró náà. Autopsy, toxicology fake wọ́n máa fún wa náà, inconclusive ló máa gbélé wa lọ́wọ́. Nígbà tó tún yá, wọ́n tún sọ pé Brekete ní pé òun ò nídìí owó anybody. Ẹ tún gbé báwọn yẹn kúrò ńbẹ̀, ẹ tún lọ́ọ́ ṣe GoFundMe. So these are the key àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ máa wò ó pé lóòótọ́ lóòótọ́, if they really want justice, àwọn nǹkan báwo yẹ kó máa ṣẹlẹ̀. That's why I said ẹ máa wò wọ́n o, they will now come back again and sabotage all this effort again. And I've said to myself, tíwájú ò bá ṣe ń lọ, ẹ̀yìn á ṣe ń padà sí. There's something you say online, it's just for people to benefit from the horse's mouth pé okay, ibi tí a ti gbọ́ lélẹ̀. But there are some people, they wò lọ́bi kankan o. They just sit down and fabricate things. Òun ṣe máa ń sọ pé Very Dark Man, ibi tó ṣiṣẹ́ dé, ṣe lè lọ bá kẹfọkùn sí lọ́rùn pé dandan kó wá sọ̀rọ̀, kò gba owó lọ́wọ́ anybody now, kò rán yín iṣẹ́ now. Ibi tó ṣiṣẹ́ dé ló ṣiṣẹ́ dé. So why do you people want to pick on him? That's number one. Brekete, kò sẹ́ni tó fún lówó. He's just only using his platform to promote and to let people know, awareness pé ẹ wo ikú tó pa bọ̀bọ̀ yìí. Ó tún gbé petition Mohbad jáde. I don't even understand. Wọ́n á lọ ń gbé bàbá yẹn kúrò, wọ́n fake kidnapping, wọ́n fake different things. And look at all this atrocity. Ẹ rí gbogbo kínní pé these are dangerous moves. Now everything ti wá settle. Way forward, everybody sọ pé way forward. The way forward is what we are talking about today. And if people don't, I don't say people should buy it. I don't say people should not waste their time on internet. Like I said, you can be on internet from morning to night. I don't really care. Tí n bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ mi lọ́la báyìí nísìn, I don't have time for when people, I don't know if people don't take action on, àwọn míì máa ń gbé little insight sílẹ̀ and some people will follow that road to get whatever they want to get. But there are some people, they are ready to sabotage anything. So if you are looking at all this atrocity, then you need to be well guided pé yes, lọ́tẹ̀ yìí o, kò sí nǹkan tó fẹ́ try, kò sí bó ṣe fẹ́ ṣe, nobody will fall for their gamings, nobody will fall for it. Tẹ́ bá mọ̀ pé lóòótọ́ lóòótọ́ o, you are actually looking for what prime Mohbad, not to benefit, not to benefit pé mo fẹ́ make owó ẹ, mo fẹ́ ṣe kinní kan. We don't have time for that. When the clarity now started setting in, I don't want people to say, "Oh my God, mo ti waste time for 2 years." Me, I'm not here to waste time, but they can delay. They can delay things, but if, peradventure, things will actually fall in place. Mo bet yín, things will fall in place very soon. Gbogbo nǹkan máa bẹ̀rẹ̀ sí máa change one by one. Only ọ̀rọ̀ tí mo sọ, if you guys want justice, stop sabotaging any information. Verify it, digest it, dilute it and see pé okay, fine, àti ríbi tí kinní ń lọ báyìí nísìn, let's try and do it. You can find your own channel. O lè lo, o lè mú lápá, o lè mú lọ́wọ́. Everybody should do their own. Bó bá mọ̀ ṣe, bó bá mọ̀ bó ṣe máa ṣe tí Mohbad máa gba justice, you can do it, but stop using people to sabotaging other people. If it's really that you people actually want good things for this boy, tẹ bá fẹ́ nǹkan gidi fún Mohbad fúnra ẹ̀, tẹ bá lóòótọ́ lóòótọ́ lóòótọ́, genuinely, the reason why you people are on internet here, The reason why you people are sitting down on platform pé you want justice for Mohbad lóòótọ́ lóòótọ́, kọ́lọ́un bless gbogbo yín, but for the fact that àwọn tí ò wá fẹ́ kí karma kó bẹ̀rẹ̀ sí máa lé wọn kiri, and karma is a bitch. So ibi tí màá sọ̀rọ̀ dé láàárọ̀ yìí nìyẹn. I just want to welcome everybody that just joining this live because òótọ́ la fẹ́ and we want clarity pé wọ́n ní wọ́n ní wọ́n ní yẹn, it has to stop. So DJ Bami is top of the list. Òun ló dárúkọ bọ̀bọ̀ yìí, adẹ̀ tí ń sọ. All of a sudden, let me tell you, all these things are trade table. Tó bá gbé ẹjọ́ wá bá Very Dark Man, Very Dark Man dẹ́rẹ́, okay, nǹkan tó ah, okay, you do it for me, I do it for you. Ẹni tó ń target lélẹ̀, it's the same thing. Àwọn ló gbẹ́jọ́ wá. Àwọn tí Sam Larry tí wọ́n wá sórí social media, wọ́n ti náwó, wọ́n ti ná pa, ó ti sú wọn. So they have to go and find Very Dark Man. Ìwọ náà ní nǹkan tá àwa aláṣìírí lọ́wọ́. Ìwọ yọ wá kúrò nínú problem yìí. Tó bá ti lè yọ wá, then he did whatever he can do. Ó ti ṣe èyí tó fẹ́ tó lè ṣe. Now kò sẹ́ni tó lè lọ fokùn sí lọ́rùn pé, ah, ó tí sọ̀rọ̀ tán, ó yá wá sọ. Kò rán yín iṣẹ́. Now it's just the same thing I'm doing. Mi ò rán anybody iṣẹ́. Ó lè fokùn sí lọ́rùn kí wọ́n á sọ ọ̀rọ̀ tí mo gbọ́ ní brẹ̀kẹ̀tẹ̀ kí ọ̀rọ̀ tí mo if I give you an insight tẹ́ ẹ̀ bá ti lè understand, that means there's a long way for Nigeria to go. Èmi fẹ́ kí Nigeria dá. This 2027, wo ò gbúdọ̀ lo Mohbad láti fi ṣe gbogbo campaign wèrè tó fẹ́ máa ṣe yẹn, pé kí governor kan wá gbá wọn, kó bá wọn wá gba justice. Individual ó ti tó láti ṣe. So stop pushing all these things. Let's get it now. Let's use ká gbé politics kúrò ńbẹ̀. Let us get Mohbad justice now. Ẹ wá fẹ́ tì wọ ọkọ̀ sí ẹ kíní yín wọ kíní. We know all your games. BT, let me leave you for it because I need to rest. I just came back from travel. Thank you.
Thank you so much, sir. You're welcome, sir. We really appreciate you. May God continue to bless you. Thank you so much, sir. Well, kò ní sú wa, bẹ́ẹ̀ kò ní rẹ̀ wá. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run. Yorùbá máa ń sọ̀rọ̀ kan. Wọ́n á ní èrò tí lógún ọkọ̀ bẹ́rẹ́bẹ́ níyì gómìnà. Ṣẹ̀rí justice for Mohbad. I need more genuine people. Get. Now, níbi tá a sọ sí ní pé ẹni tó bá máa bá a petition DJ Bami tí wọ́n dẹ̀ máa arrest wọn, DJ Bami. That's the reason why we open this platform this morning. And glory be to God. African TV have promised. African TV have make a promise that wọ́n máa lu foundation wọn.
I'm in 100, 100. All I need is the real name, then our address. Ẹ̀ tó bá dẹ̀ ní address, kó volunteer.
I will give you, I will give you, I promise you, I will give you that.
You will see you will see the you will see the petition.
Anything anybody need, thank
Let me tell you, once we get the address and the name, you see the petition before Christmas. You will see it ready.
Thank you so much, sir. And we need action, not only petition. We need action. We need a move.
Binti, má worry. Petition is the action to start. That is the beginning. We need the proper name. We need the proper name and we need the address. But even those that have the phone number can volunteer to us so that we don't have to spend.
I will forward. I will follow. I will forward his name and his address to you. Although it's not in one place, but the one I have, I will forward it to you. I will forward it to you.
Any address we get, any address, whether old or new, it will work. And phone number, 100% will give us everything we need. So those in the public, if you have any contact with them, because I know some of the entertainment guys are here, some of their networks are here. If you want justice for Mohbad, irú yìí tí wọ́n sọ pé small doctor yẹn pé ó ṣọ̀kẹ̀, you don't have to talk, but help us with the lead. So irú ẹ̀yin small doctor, ẹ̀yin Chike, if you cannot talk, you can give us lead.
Give us lead, okay? If you give us lead, we'll do the job justice for your friend Mohbad.
Thank you so much, sir. I really appreciate. Sake, are you there? Just me, you are not serious. You dey mind Arifa, Arifa. You dey mind him. Make anybody now. Arifa said he has his number. Yes, I could remember that time. May they ask him now that Arifa, please, can you give us the Jibami number? I swear to God, Arifa cannot provide it. Ever may tell you that I lost my phone and my phone break, my phone this, my Arifa is a liar now. Don't believe what Arifa said though. Don't believe that one. He don't have it. I can bet it. Arifa don't have it. Arifa is in woman.
You see, somebody in the comment section said, "Me, I just want Wumi to be picked up." Let me tell you, justice for Mohbad is not only about Wumi. Let's get that clear. Justice for Mohbad is not only about Wumi. It's about everybody that knows something and has not revealed the truth to the police or to the public. So I always say there are Pandora boxes in justice for Mohbad. So if your interest is Wumi, go after Wumi. If your interest is Bami, go after Bami. If your interest is anybody, go after the person that you know that you can prove. Don't just go after people because of going after people. Don't chase anybody, inconvenience them when you don't have solid evidence. Now, I will tell you why me, I'm in on this DJ Bami. Because they said on the CTC, on oath, he said Sam Larry killed Mohbad. So I want him to come and prove it. Not that I'm going after him because I want to go after somebody. I'm in it because he said Sam Larry killed Mohbad. Now, the petition against Bami would be for him to come and prove what he knows. Not to witch hunt Bami, not to torture him, not to disgrace him, not to abuse him, but for him to have a legal opportunity to say the truth. Then the second angle for me is the factor of Sam Larry. The factor that he mentioned Sam Larry, and we have videos and involvement of Sam Larry. We have petition of Mohbad that mentioned Sam Larry. So if you see, we are fighting a legal case, not witch hunting, not personal vendetta, not clout chasing. We are working based on evidence that is existing. So if you want to go after Wumi and you have your evidence, God bless your move. But don't tell us to go after people because you want to chase clout. You want to, you know what? My spirit is trying to go into those area where I will call out some people. I don't want to do that. So I'll let Binti and the rest to continue. But I hope I'm clear to that person who said my interest is Wumi. No, Wumi is just one element in all the issue. There's so many people that we need to compare police to grill and to do bad. Thank you.
Thank you so much, African TV. I really appreciate you. Thank you so much, sir. A lot of people, I believe that it is justice for Mohbad is about Wunmi. No, no, it's not only about Wunmi. Even we can leave Wunmi aside and follow all those people that was inside the house. They will be the one. They will be the one to pick Wunmi. They will be the one to pick Wunmi that, ah, no, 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 no. We cannot face this only.
They will now point out it is Wunmi, Wunmi do this, Wunmi do this, Wunmi do that, Wunmi do that. If dem torture them, if they interrogate them very well, they will be the one to say, "Ah, okay, it's not only me o, it's like this, this thing happen like this, this thing happen like this." But if we can look very well, very well and understand this justice for Mohbad. Okay, but it is illegal to interrogate them. They can interrogate them. Let them interrogate them very well. Not like they are just pampering them. No. Let them use question to turn their head. Let them use question to turn their head. Because I don't understand. Don't play, thank you. Everybody that go to the inquest mention DJ Bami. All of them mention DJ Bami. Even that nurse part only, that nurse testimony only. He met DJ Bami at the house. DJ Bami was the one that called the nurse. Then used DJ Bami number to call the nurse. He followed nurse to go and get the injection. He followed them to the hospital to the extent that he is the one they hand over the death certificate to. He's the one. Mama Mohbad still said it that Mohbad ATM used to be with DJ Bami. Why we don't focus on that guy? Why we don't do anything about him? Why we don't petition him? Why we forget about him? Why we keep mute about him? Why DJ Bami turn us to another side? He's the one that first come to the inquest and tell us that, ah, it is Sam Larry, ah, now Sam Larry beat us. So I could remember in a beach, he beat us to the extent that I can't fence, I jumped to fence like this, like that. Why we don't petition him? That is why I just sit down yesterday night and, oh, we need to talk about this guy. Let's continue talk about him. We need people, individual, not a lie, not people that will lie to us that yes, I petition him and we need money to do this. No, we are not ready to give anybody money. If you know you can do it, do it for us. Petition him, make sure they arrest him. That's the people we need. We don't want anybody that you come out that we need money and we want to do this. No, use your own money.
Binti, Binti, correction. You don't have to arrest him. Petition does not mean arrest. Petition means lay your complaint to the police. Police will invite him. When they invite him and he shows up honorably, they will ask their question, they will start their investigation. It is when, hey, baba ẹ nìyẹn, ẹ pé baba ẹ.
Baba.
It is when it start.
Baba, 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 African TV ní akọ́yìn wa.
Ẹ irọ́ ẹ mo fẹ́ràn yàn iṣẹ́ ni ẹni tó máa gbé wọn lọ ni mo ní kí wọ́n pè. Sorry. So back to what we're saying. Petition does not always equal arrest. I want to correct that notion. And that is where kangaroo justice starts. When people think that petition means go to jail, no.
Petition means you lay your complaint to the police. When the police look at your complaint and they see that it makes sense, they will invite the person to come and speak. When the person comes to speak, then based on what the person says and based on the evidence on ground, will determine if there is need to arrest or not. Another way arrest can come in is if the person fails to follow the petition or the request, lawful request, not kangaroo request like some people are doing. You understand? So when you use arrest, be careful. People will think you're trying to bully, intimidate, or arrest those people. And for all the people in the house, learn that. Learn this. Petition does not mean arrest. If your hand is clean and your statement is pure and true, I don't see any arrest for anybody. Your information is what we need for the police to do their job properly. So your being petitioned is you're being invited to come and give clarity to what's on the ground. Thank you. Binti, continue.
Thank you so much, African TV. Let me clap for you. I want to ask a question. If there is answer for my question, is it possible to request for any one of them statement at the police station? Is it possible? African TV, I'm asking you, sir. That okay, ah, sir, police officer, can you give us the statement of this so, so, so person? Because we petition him and we want to judge him according to what they said at the inquest. I put it to you, sir, are you there? Or anybody that can answer, anybody that can answer that question, because I don't know. I want to know if it is possible. We can request for their statement. If we request for their statement, and we go, oh, okay, this is it, this is it, this, that. Nobody can answer that question. Now, wow. Lenchi, are you there? Lenchi, come up. I know you will know if it's possible or not. Is Lenchi here? Jasmine, true, true. We can request, or what do you say? Jasmine, let me check if Lenchi is here. Lenchi want to rest. Don't let me disturb Lenchi. I think he want to rest. Nobody can answer that question, which means it's not possible then. Let me conclude that that is not possible. We cannot request for their statement at the police station. Because I know all of them lie. But if we have their petition, we can use that petition to judge them with what they come and told us at the inquest. And if we petition any one of them and they question them at the police station, we can still use that one also. We can still use that one also. Now wow. Well, it is fine. We are looking for way forward. We are looking for way forward.
You are not serious. You want to see what they ask? Now, we are looking for a way forward. What do you think is a way forward to get justice for Mohbad? May have moved from the Jebami to another topic. What is the way forward to get justice? Just me. What is the way forward to get justice for Mohbad? What do you think this is a way forward to get justice for Mohbad? What is your own opinion? Abi, na like this we are going to continue shouting every day, shouting every day without no action, nothing, nothing. We be just be shouting, "Hey, justice for Mohbad, they do this, they do that, they do that, this, they do that, that," without no action. We are still waiting for Daddy Mohbad to go back to Brekete. I can understand that maybe what I understand now is that Daddy Mohbad is waiting till on the 11, yeah, till on the 11 to know what's the outcome. If we can know the outcome by on the 11, maybe we will move then. We will move to the next level that time, because we need a way forward. We need a way forward. We need a way forward. Some people are just on this justice for Mohbad just to make money. That is why I said we don't want people like that. We want genuine people. Only one person can do this. Only one person. Even you can use your lawyer. You can contact your lawyer. "Oh, I want you to do this for me." Yeah, petition this so person, petition this so person, the petition this so person. And let's move. And we want the person that cannot come out and ask for any money from anybody. Do it to God. You can have your people that you will contact that, Oh yeah, we need this, we need this, we need this," and they will give it to you. And they will give it to you. That is what we need. That is what we need in this case. We cannot be dragging ourselves every day by day. Yomi is bad. Yomi is bad. You that you good, bring your own now. Let's continue. Let's do it. If you have the power, I will do it. If you know you have the power, you have the capacity, please do it. Now, African TV have volunteered himself that we should calm down. He promised to petition DJ Bami. I'm glad. Which means I'm not doing this show for a phone. I've got something tangible. That is what I want. That is what I want. Please and please, let's be focused. Let us know what we are doing. Let us know what we are doing. Don't let us lose focus. There are some area that we need to touch that we never touch. There are some area that we need to look at that we never look at. Please and please, I'm beg everybody. I'm begging everybody, please and please, let's work toward the justice for Mohbad. If truly we want justice for Mohbad, If truly we want justice for Mohbad, may God continue to bless every one of you. Thank you so much. Let's call it a day. See you next time. By the grace of God. Love you all. Bye for now.